Hi guys, good morning. I am happy and I am not happy. We have some technical issues and we'll not be able to drop the Psychopaths today anymore. Please, I'm so sorry. That's why we are here. Maybe we are, let's talk to them. Ẹ bá mi bẹ̀ wọ́n kó má bínú. Why are you looking at me like this now?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú nítorí Ọlọ́run.
Ẹ má bínú, wọ́n ní technical issue ní kíní wọn.
Ọmọ Bímpé TV.
Wọ́n máa ní pé tìbí college ní technical issue. Fíìmù yẹn ló ní technical issue.
Fíìmù yẹn ló ní issue. So we can't drop it today, but we are dropping it on the 23rd of this month. 23rd is just in 3 days.
On the 23rd, àwọn máa drop ẹ̀. Kẹ́ ẹ wá bá wa wò lọ́n the 23rd.
On the 23rd.
Ẹ má bínú Èmi ò fẹ́ gbọ́. Àwọn máa drop ẹ̀
On the 23rd by 2 p.m., we'll drop it on Mobimpe TV.
Gbọ́ Yorùbá.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
23rd, we will drop it on Mobimpe TV.
Mobimpe TV.
Mobimpe TV. Kẹ́ wá bá wa wò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó, ẹ jọ̀ọ́, ẹ sọ fáwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, we're so sorry.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò, ẹ jọ̀ọ́.
Ade, you're not taking this thing seriously. O tún break heart mi ló fi ń ṣeré.
Ah, ìdárúgbọ́n àti ẹ jọ̀ọ́, ẹ má break heart pátápátá o, ẹ bá wa wò ní on the 23. Wọ́n ti gbọ́ o.
23.
Sọ ní téèyàn burúkú, wọ́n ti gbọ́.
23rd.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣé, thank you.
Bye.
We love you. Tell them you love them.
We love you.
More kisses. Mwah.
Yélo yélo, fi mí sílẹ̀.
Ẹ sọ̀rọ̀ psychopath.
Ẹ fi mí sílẹ̀ ló jẹ́ kó sọ.
Ó yá, ẹ fi mí sílẹ̀.
Correct ara ẹ̀.
Ẹ fi mí sílẹ̀ mà.
Ó ti yọ, kò sí wàhálà mọ́ bí pé. Ẹ̀yin tèmi nílé lóko dájọ́ lẹ́yìn òdi mọ́ bí n pé rè. Ọmọ yín ni, ọmọ mi ni. Mo kọ́ ní makeup, ó ń ṣe fún mi, inú mi ń dùn, ayọ̀ mi ń kún. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe yìí, wọ́n pè ní psychopath. Ẹ mọ̀ kọ́ pé èèyàn ní psychopath. Kọ́ sọ fẹ́yàn pé o ní psycho. Ó mọ̀ tó mọ̀ kéèyàn ní psycho. Ṣé wọ́n ti ní psycho rí? Ṣé wọ́n ti wo psycho sọ̀rí? Gbogbo àwọn kinní yẹn ló ní ìdí láti wo psychopath kò lè mọ ohun tí mò ń sọ. Orí Mobimpe TV ló wà.
Mobimpe TV.
Má correct mi tó mo ti dáyé sí ó ṣe díẹ̀. Irú wo kọ́ ló máa correct mi? Kí ok, pronounce yẹ fún mi.
Mo Bímpé gbàtẹ́lẹ̀ Mo Bímpé.
Kí ni acronym tó jẹ́ kó kọ́kọ́ síwájú kí mọ̀ tó dé?
Mi mọ̀.
Mọ̀ mọ̀ ohun òkè ni.
Okay, sir.
Àrọ́múpè, àrọ́múpè ni.
Okay, ma.
Àrọ́múpè àfètèpè Mobimpe.
Okay, ma.
Òtítọ́. So orí Mobimpe TV ló wà. Kẹ́ lọ bá wò, ẹ subscribe sí o, ẹ comment, ẹ like, kẹ́ share rẹ̀. Ẹ mọ̀ pé nísìnyí tí ẹ bá subscribe, tọmọ yóò bá rówó pa, tó bá wá sunkún bá mi, ohun tí mo máa fojú yín rí. Bó ṣe kúlù tó lẹ́kọ̀ọ́ ẹ̀ṣẹ̀ kúlù eléyìí máa sunkún pẹ̀lú romance ni. Wọ́n lọ́n ṣe ohun tó lọ́n fi ràn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi subscribe síbẹ̀, kẹ́ bá wọn psychopath. Àwọn ọmọ ẹ̀ náà ló ṣe àwọn ọmọ ẹ̀ notions tó wà àti Latifu tọ́jọ́ ń gbárùkù tì. Ẹ lọ bá wò ó yá. Ó ti tọ́ bí àbí kí ló tún kù? Pẹ̀lẹ́ máa ìyá pẹ̀lẹ́, Ọlọ́run á bùkún ẹ. Ẹ kí n láwọn ìwà ìwò jẹ́ àjọ láwọn ń gbà yẹn.
Èmi ò mọ̀yán ńlá ìyá.
Wà á ọmọ yẹn ńlá ńlá Latifu ọmọ yẹn ńlá. Gbẹnu jẹ gbẹnu sókè, gbẹnu sókè, ó yá láwọn. Ẹ ló bá ṣe lẹlẹlẹyà láwọn jàre. Kí ni bá mi ṣe láwọn jẹ́ òun bó ṣe láwọn ọjà lílá kọ́ni wáyé ẹ ṣe bí já wọn.
Ó pè mí náà.
Hey, beautiful people, how are you doing? I just want to say a very big thank you to all of you that have seen my latest movie, The Psychopath, on YouTube, Mobimpe TV. You guys are the best. You guys are the real MVPs. Oh my goodness, we have so many views in just few days of release. Ha, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi. And another thing, you guys have been subscribing massively to Mobimpe YouTube channel. Thank you. Thank you. What have I done to deserve this love? It is you. I say thank you. I say thank God and I say thank you. Ẹ ṣé, mo dúpẹ́. Now, let's go into the real gist. Some of you are misunderstanding one scene in this film. The scene where they killed Bukunmi, where they poisoned Bukunmi. Some people feel like Kenny or maybe Taiwo took the poison. They did not take the poison. Okay, let me explain briefly. Taiwo took the drink, but she took her mother's drink. While Kenny wanted to take it, but said, if you remember, "I have had enough to drink tonight," and he did not take it.
Please, Kehinde did not take the drink. Oh, he did not take Bukunmi's drink. Watch it again. Watch it very closely. Pay attention to details. We just did that, you know, to distract people, to, you know, make everything sweet. And we want you guys to talk just like you're talking right now. So please watch Psychopath. Tell your friends and family. Keep streaming, keep watching, keep subscribing to Mobimpe TV. Keep sharing, keep dropping your reviews. I want to hear from you. What do you think? I saw Iyapeju making a video yesterday. She was like, "Hey, pìtìpìtì máa bá gbogbo ẹ̀yin tẹ́ ní kó tà mí, nǹkan tó Mobimpe yẹn ṣe fún mi ò dáa." Ìyá Péjú, I am happy to inform you, I have seen a buyer. Bẹ́ẹ̀ni, mo ti rí buyer tó fẹ́ sanwó ńlá. So Psychopath Part 2 is ready. We are going to film it in a few weeks. Ha! I can't wait to drop it. But you guys should choose, oh. Do you want Iyapeju back or you want Psychopath Part 2? Choose. Make a choice. It's left to you. The ball is left in your court. Ìyá Péjú, bye bye oh. Keep watching The Psychopath on Mobimpe TV. I love you guys. Thank you so much. Bye. Ciao, ciao. Mwah, mwah, mwah.
Hello, sir. This guy, wetin happen again?
I'm sorry, sir. I want you to help us advertise our movie again, sir.
How many times?
Please, sir. Again, sir. Please, sir.
Okay, so guys, The Psychopath is still showing on Mobimpe TV YouTube channel. Go watch it. I promise you, you all gonna love it. Film tó dáa ni.
Thanks, sir. Sir, sorry, sir. I don't know, sir. I'll be going around to advertise this movie. So I've run out of cash. I don't know if I can see 200 naira from your hand, sir. 200.
Are you alright?
200, sir. Please, sir.
Kí ló ń ṣe ẹ́ now?
I'm sorry, sir.
Ṣé you dey okay ṣá?
Sorry, sir.
Wait, come on here.
Sorry.
Come on here, abeg.
Sorry, sorry, sir. Sorry, sir. Sorry, sir.
Hey guys, hey people, how you doing? Psychopaths is now showing on Mobimpe TV. Hey, I am so happy. Olúwa ṣeun. You guys go there, go on YouTube, rush, go and watch our film. You will love it. Why should you watch this movie? It is different. The storyline is beautiful. We have wonderful actors. The directing is on point. The locations, the costume, everything on point. Oh my God, you will love it. Who are the psychopaths? Go, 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 go. Find out in this beautiful movie, The Psychopaths. Hey, I am so hyped, oh, especially because I have new stars in this film. Go and support my new stars. Go and watch them. You will love them. John Tobi Olong. Mobimpe TV on YouTube. The Psychopaths. Beautiful film. You will love it. Mwah. I love you.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi. Orúkọ mi ò yí padà, Àṣàṣàwà náà ni. Psychopath ó sì ń ṣe lórí Mobimpe TV. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ jọ̀ọ́ bá mi share, ẹ̀yin fàtẹ́sí gbọ́. Ó dùn ó wà láìpẹ́. Ẹ bá wò, àìpẹ́. Ẹ jọ̀ọ́ bá wò.
Ṣé ẹ change?
Think say you dey wise.
Psychopath.
Kí ló? Ẹ dúró, ẹ dúró, guys, ẹ dúró, ẹ dúró.
Call the police, call the police, ja.
Ẹ oya, wait, wait, guys, wait. Ẹ tẹ́ bá fẹ́ kí ọlọ́pàá gbé yín. Ok, jẹ́rí movie ẹ máa advertise ẹ. Kí ni mo sọ?
Máa advertise ẹ.
Advertise. Advertise. Ọlọ́pàá máa mú yóò kẹ́ oya, ẹ ti mú dáadáa. Kí ló kọ síbẹ̀?
Socratic.
The psychopath. Oya, ẹ sọ.
The psycho.
The ẹ sọ̀rọ̀.
The psychopath.
The wetin?
Psycho.
The oya.
Psychopath.
The psy.
The psychopath.
The psy. Oya, ẹ máa wọ̀.
The psychopath.
Oya, ẹ máa the psy.
The psychopath. The psychopath.
Lórí wo? Lórí kíni? Lórí Mobimpe TV. Ẹ sọ bẹ́ẹ̀.
Lórí Mobimpe TV.
Lórí Mobimpe TV ní YouTube.
Ní YouTube.
Oya, oya, ẹ máa sọ.
The psychopath. The psychopath.
Oya.
Wọ́n máa ṣò ní orí Mobimpe TV.
Níbo?
Ní YouTube.
The psycho.
The psycho.
The psycho.
The psycho.
The psycho. The psycho. The psycho. The psycho. The psycho. Mobimpe.
Mobimpe.
Mobimpe TV.
Mobimpe.
Oya, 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 oya.
The psycho.
The psycho.
Hey guys, hey beautiful people, what are you doing this afternoon? Are you watching The Psychopath? Are you watching it? Have you seen it? Have you shared it? Have you dropped your comments? Have you liked it on Mobimpe TV? Have you subscribed to my channel? Hey, John Tori Alone, this film is very interesting. You will love this film, The Psychopath. And funny enough, all my girls, see my stars. Hey, they did so amazingly well. You need to go and watch them. You need to support them. The Psychopath on Mobimpe TV. Hey, it's plenty. It's plenty. Psychopath là ń jẹ lọ́wọ́. Nǹkan tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nìyẹn. Mobimpe TV ló ń reign báyìí. Go on Mobimpe TV, go and watch The Psychopath. Ó jàre. Fíìmù tó dùn dànù dànù. You will love it. Oh yeah, go and see it. Jàre, tell somebody today to go and watch Psychopath. The Psychopath. Fíìmù tó dùn dànù. Ah! Àwọn ọmọ yẹn act. Oh my God. Go and watch, go and watch, go and watch. I love you guys. Thank you. Bye. Mwah, mwah, mwah. Hi guys, happy new month. Welcome to my birthday month. Let's go. Guys, guys, ẹ jọ̀ọ́, get me to 1 million views. Ha! On Mobimpe TV, The Psychopath is a movie for all. I know you guys have heard about it. Kí ló wá dé tẹ́ ẹ tí wò? Go and watch it. What are you waiting for? You will love this film. The Psychopath on Mobimpe TV is the best film right now. Yes, I can categorically tell you. Go and watch it. You will love it. 1 million views we go. Hey, I can't wait. Guys, let's go, let's go, let's go. Tell everyone The Psychopaths. Watch. You will love it. You will love it. Mo ń bọ̀.
Hi guys, how are you doing today? As for me, I am doing okay. I am doing all right because my birthday is in 3 days. Yay! I am so happy and so grateful to God. Now get ready with me today while I dress up, look pretty, and go out with my husband and his friends. My Jenny's Glow products for the win. I don't go anywhere without my Jenny's Glow products. Best skincare brand out there. You should go get yours. I mean, just take a good look at my skin. Just see this skin. So beautiful. Now, yeah, that's my glow oil, and it leaves my skin looking all glowing and shiny all the time. A quick outfit check before we head out. Now, my motor gangsters, before we forget, let's talk about Ashawo the movie. You guys, you know I will always talk about my hustle. I will always talk about my brand. People, I need you guys to support me, okay? My Moto Gangsters, have you seen this film? Have you seen it?
I know you've seen it, but did you tell your friends and family to see it? Did you tell your colleagues at work? Did you tell your neighbors? Did you tell your boyfriends, your girlfriends, your wives, your husbands? Did you tell everyone about this movie? And did you tell them about the Mobimpe TV YouTube channel? That is the next big thing. It's refreshing. It's beautiful because we are going to be dropping back to back quality content for you on our YouTube channel. Guys, do well and subscribe. So I know you guys will call me a foodie because this was my second plate at the time. But it's okay, a girl got to eat. I was so full here and I had to show you guys my empty plate. Bye guys, love you.